Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Wàhálà kí ni mo rán ẹ ń jẹ́ pé mi
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لا يخلقون ذبابا ولو اجتمعوا له. وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه. ضعف الطالب والمطلوب. ما قدروا الله حق قدره. إن الله لقوي عزيز. الله يصطفي من الملائكة رسلا ومن الناس. إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. حمدنا إلهي إذ هدانا بفضله لمرشدنا أبو الرزاق مبشرا عافاك ربك ذو الكمال وذو البقاء أبقاك ربك دائما بسلامتي أبقاك ربك دائما بسلامتي.
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Ẹ dákun gbogbo ajá sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ àwọn ẹ̀ka sí sallallahu alaihi wasallam. Wọ́n ní ọ̀gá wa Atájọ́lá Muhammad sallallahu alaihi wasallam, ó ní ọ̀gá gbogbo àwọn lẹ́yìn tí wọ́n dárúkọ òun tó sàṣà láti fún un. Kò dẹ̀ sẹ́ni tí ó fẹ́ kí wọ́n kí òun kọ́ kí òun ní àwọn. Kò sẹ́ni tí ò ní pé kọ́ kí òun ní àwọn afọkùnrin kan péré. Ọkùnrin yẹn èmi máa ọkùnrin ọmọ fẹ́ kọ́kùnrin láwùn sà. Ó ya àwọn débi pé a máa fa àwọn ṣe fáàrí. Tí wọ́n bá kì í tàn bá ti kí láwọn inú rẹ̀ dùn. Ó láwọn débi pé ńjọ́ kan ń lọ mọ́ṣáláṣí mẹ́ta dé kí ìṣá. Ó wá sọ fún ìyàwó ẹ̀ pé ìyàwó mi tilẹ̀kùn. Ó bá ń lọ. Pàtó dé àárín ọ̀nà, ó bá padà. Ó rántí pé òun ò sọ pé kíyàwó òun kó pa láńtà. Torí kò fẹ́ wéṣì kẹrosíìnì. Tó bá wà lé nìkan lọ́gbọ̀dọ̀ tán ná. Ó bá padà. Pàtó padà tí ó délé, ó bá kanlẹ̀kùn. Ìyàwó bá níta ló wà lẹ́nu lẹ̀kùn? Ó lé mi ọkọ rẹ ni. Ṣé kí wọ́n ṣílẹ̀kùn fún yín? Ó ní má ṣílẹ̀kùn. Mo gbà wípé ìpalátà ìyàwó ni mo ti mọ̀ yín, mo ti bá yín pa. Ó wá lọ kírun, ó dé padà. Gbà tó dé, ìyàwó bá ní ọkọ mi fẹ́ bèrè question méjì lọ́wọ́ yín. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ padà lẹ́ẹ̀kan, ẹ ẹ fẹ́ kí nǹkan waste. But ẹ ti waste nǹkan lónìí tó pọ̀ o. Ó ní à báwo mo ṣe waste nǹkan? Ó ní bàtẹ́ ẹ lọ ká 100 meters ní ilé wọn sí mọ́ṣáláṣí. Ó lẹ́ dé 50 meters, ẹ padà, that's 100 meters. Ẹ tún 100 meters, ẹ tún padà, that's 300. Instead kó jẹ́ just 200, ẹ lè ṣe 300. So bàtà yóò ti mọ jẹ díẹ̀ díẹ̀. Ó ní à ó lò tiẹ̀ mọ̀ nǹkan. Ó nígbà tí mo rántí pé mi ìpa aláta yìí, ó ní kó bàtà mi kó dání. Ṣẹ́kù ilẹ̀ kẹ́ ní mọ́ṣílẹ̀kùn. Kí ló dé tẹ́tún ní mọ́ṣílẹ̀kùn? Ó ní òkúta bá ń ṣe púpọ̀, kí ní òní pẹ́ bàjẹ́. Ọba dé, bàbá jẹun tó dé láti mọ́ṣáláṣí, ó wọlé, wọ́n á fẹ́ jẹun, àti fẹ́ jẹun, ó ní ìyàwó mi ti gbogbo wíńdò sẹ́ni kálejò kan máa rí káà jẹun kó wá ló fẹ́ tọrọ Ìgbà bá jẹun, ìyàwó bá ẹnìkan lè yọjú bóyá ìwò kan wà tí ó yọjú.
oúnjẹ.
Ó paná, ó ní ìyàwó mi, ó ní kankan fẹ́ kọ́ bí ṣe ń sìn pé ṣe a'udhu billahi minash shaitani rajim. Tó ní ìbá ṣe a'udhu billahi minash shaitani rajim, ṣètánì ti lọ. Àwọn ọmọ èèyàn máa ń parọ́ méjì púpọ̀. Ìfẹ́ inú la máa fi ń ṣe lóhùn jù. Ẹ bá sọ pé a'udhu billahi minash shaitani rajim, 1,000 miles ló ń sá. 1,000 miles ni ó fi sá. Ẹ bá ti ní a'udhu billahi minash shaitani rajim, ó ní kí ìyàwó ṣe a'udhu billahi minash shaitani rajim, ìyàwó bá ṣe. Tàbí ìyàwó ṣe ṣe, ó ní ìyàwó mi ṣírí rẹ lẹ̀. Ìyàwó bá ṣírí lẹ̀, wọ́n wá jẹun tó. Ìyàwó ní pé mo understand pé kí n ti window, mo understand pé kí n tilẹ̀kùn, mo understand pé kí n ti window, kí n lè paná. Mo lè understand a'udhu billahi minash shaitani rajim. Èyí tí mi understand pé kí n wá ṣírí lẹ̀ ká tó jẹun. Ó ní tọ̀ pé tóbìnrin bá ti ṣírí lẹ̀, màlẹ́kà ó sálọ. Ìfẹ́ ká màlẹ́kà náà bá jẹun. Bọ́kùnrin yẹn ṣe ya tó kò ya tó ẹ̀ tó dárúkọ àdébí ló sọ̀rọ̀. اللهم صل حي وقيوم على سيدنا مولانا محمد عبدك نبيك رسولك النبي الأمي الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Kíkàlẹ̀ àwọn àfa. Yẹ mọ́ ẹ bá sọ pé àánà kúlà kó bá àwọn àfa. Kí ló máa ń kí àwọn àgbàlagbà yìí? Ọlọ́run já ní yín wẹ̀ o. Ọlọ́run ti jẹ́ Muhammad. Ìfẹ́ okùn ẹbí ló gbé yín wá bí àti Ìjọba ìyá gbogbo pátápátá yẹn, bàbá wa pátápátá padà sábẹ́ lọ́wọ́ tó lọ sí àmín àti àti Muhammad. Ó ká bàbá wa gbígbàdúrà ní àdáyẹnrí ẹ̀dá kò lọ́wọ́ sí àwọn ọmọ Ọlọ́run já yín bẹ́ẹ̀ o, àtàgbọ́ lọ́mọ tó tọ́ sí. Ó tí gbogbo àwọn olólùfẹ́, àwọn ẹbí táwa bá wà bí àwọn dúpẹ́ fọlọ́. Ọlọ́run èyí sọba tí ẹ máa ń pẹ́ lẹ́nu ọdún tó yà pé lóòótọ́ inú omi ènìyàn bá lọ. Òní jẹ́ kí ẹ sì padà ló fìfò tó yà pé tóòtọ́ ìyàwó nìyẹn tẹ́wọ́ sí. Ọlọ́run ó dán kálukú wa lóhùn.
Àmín.
Yóò bá a dúpẹ́ fún kálukú wa náà.
Àmín.
Mo kí bàbá wa, èyí ní kí bẹ́ẹ̀ yàrá jà tán. Mo kí apádà sábẹ́ Ọlọ́run lójú tọ́ sí.
Àmín.
Àdúrà tí mo rí kó ó fìtì yín báyìí nìyẹn. Apádà sábẹ́ Ọlọ́run lójú tọ́ sí.
Àmín.
Ọlọ́run ló tó báyìí. Tí ẹ bá tó fún rẹ̀, kò lè rí báyìí.
Rí bẹ́ẹ̀.
Kò lè rí báyìí.
Na'am.
Ọgbọ́n òun lọ́lọ́run.
Kọ̀ọ̀rán.
Agbára òun lọ́lọ́run. Kódà mo ní bíbí ò kan lọ́run. Mo ní bíbí kò kan lọ́run. Ọmọ kan lọ́mọ àdébí lù.
Alayhi salatu wa salam.
Ó ṣorí ibú bẹ́ẹ̀ yìí.
Ọmọ ànábì Ọlọ́run.
Mo ní bíbí ò kan Ọlọ́run ní mo ṣe. Wọ́n lá pẹ́ ìmọ̀ bọ́lọ̀ ló ṣe àpàdà sábẹ́ òní tó sí yín.
Àmín.
Wọ́n lá níbi tí ń jẹ́ Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Al-Karim.
Àmín.
Wọ́n á kíyà wa.
Tọ́.
A kú oríire.
Alhamdulillah.
Abayín dúpẹ́ fọlọ́run. Ọ̀rọ̀ ọpẹ́ náà mo fẹ́ sọ, ọ̀rọ̀ ọpẹ́ mo fẹ́ sọ. Kò sí nǹkan tó fìtì bí ju kí ẹ sọ̀rọ̀ ọpẹ́ lọ. Ọlọ́run gbà fún yín lọ́pẹ́.
Àmín.
Àgbẹ̀ ìyá wa pé 70 years, ẹ jẹ́ bẹ̀rẹ̀ àti ẹ̀ wọ́n pé 70 years. Ìgbà yín ló pẹ́ lọ́nà ni o.
Na'am.
70 years. Ẹ jẹ́ sáré calculate kìíní kan fẹ́ sí mathematics yẹn.
Tọ́.
Ní 1 minute 60 seconds ló wà bẹ́ẹ̀.
Na'am.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Nínú 1 hour, a ní hour ní 3,600 seconds. In 24 hours, a rí 86,400 seconds. In a month, a rí 2,592,000 seconds. In a year, a rí 31,104,000 seconds. 70 years, ìyàwó ti lò 21 billion seconds. 31 billion seconds. 104 million. 31 billion seconds. 104 million. Ní mímí tí wọ́n ti mí.
Allahu Akbar. Anakumullah.
Ọlọ́run yóò kéré tẹ́tù ní.
Amina.
Ó kéré ní tọ́lọ̀ mọ́ ṣe.
Ó kéré.
Ọ̀kan náà bàbá wa, àmọ́ ní bàbá yà sàlẹ̀. Wọ́n bí 170 years láyé. 170. Ẹ̀rí wọ́n tún wá lò wà látẹ̀lá òòrè wọ́n bá fi kú.
Allahu Akbar.
Ìṣe pé wọ́n lọ sí kìíní kan lọ. Ẹ lo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Pẹ̀lú tẹ́ bá lo ẹ̀ nílò lórí àìsàn, ẹ̀ nílò lórí ìbànújẹ́, ló sì ń jáde lójú. Ẹ ní sunkún láwọn tó jẹ́ tí àwọn tó jẹ́ tí yóò ní sunkún lẹ́yìn. Bàlá àwòdà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Time, time,
Time.
Tẹ̀sí ní time, kí ni kàwá tó ń pè time? Tẹ̀sí kan tó ń pè time yẹn, ó yàtọ̀ síra wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ rí i pé mo ṣírò iye billions mímí tí a wá ti ní. Tábà lọ ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ni o. Ọ̀dọ̀ tí wàá láti ní ẹ̀yà pẹ̀lú. Ṣùgbọ́n lọ́dọ̀ Olúwa ni wà láì ọ̀tọ̀ Yìí pọ̀ mẹ́rin.
Ọ̀tọ̀ ni.
Tẹ̀sí time, oríṣiríṣi ní time. A ní biological time. We have what they call the biological time. Biological time ló máa fi òní wọn máa làwọn yàrá máa ń sọ tó sọ pé ilé obìnrin pẹ́ ṣú. The biological time ló sọ pé tètè múra o. Biological time yẹn. A ní nuclear time. Kí mo pè é?
Nuclear time.
Kéwù nìkan ló máa fẹ́ jẹ́ àwọn tó kọ́ máa dé èkó. A ní nuclear time.
Nuclear time.
A ní chemical time.
Chemical time.
Àwa ní ó pọ̀ rẹpẹtẹ o. Àwa ní zero time.
Zero time.
A ní minus zero time.
Minus zero time.
Tẹ lọ́dọ̀ Ọlọ́run, no time ló wà bẹ́ẹ̀.
La ilaha illallah. No time.
Ọlọ́run wà timeless. Ló wà ní ìbí dàgbà. Ìsìnká àwọn tí wàá dàgbà, òun náà ò ní pẹ́ kú. Tí time bá wà lára yẹn, kò sọ́gun rẹ̀, time ló ṣẹ́gun yẹn. Ọlọ́run wà timeless. Kò wà under the subjugation or subdued by time. Ọlọ́run yìí sọba tí ìgbà máa ń control. Àwa ni ìgbà máa ń control.
Anakumullah.
Tí yẹn bá wà núgbà, tí yẹn bá wà núgbà,
Tọ́. Allahu Akbar.
ẹ lè kọ́ ọ̀nà pẹ́ mo ní mo fẹ́ sọ.
Wọ́n ní ọkùnrin kan, wọ́n ti sọ láyè yìí nínú àwọn Ramadan lecture.
Na'am.
Ọkùnrin yẹn lo 70 years táwọn yẹn wá lò. Ó wá sick. Ọlọ́run ní fàìsàn sí.
Amina.
Wọ́n tá a bá ṣe àmì náà, Ọlọ́run ní fàìsàn sí.
Amina.
Lórí ayé táìmù tí àìsàn rìn lélẹ̀ nínú àwọn tí kọ̀ǹtọ́ ayé táìmù yìí ni diseases pọ̀, illness everywhere.
Na'am.
Kò rí tọ̀tọ̀ mọ́, wọ́n á gbé lọ sọ sí tó lẹ̀ lówó. Wọ́n bá sọ operation yẹn, ó lè wà successful. Bàtà sọ operation yẹn fún tán, wọ́n á mú bíìlì fún ẹni tó jẹ́ multi millionaire. Wọ́n fún ní bíìlì bí i 500,000, example ni ó kàn fún sẹ́kùn.
Na'am.
Dókítà wa ní, "Yes sir, 500,000 ní kò ṣe 500 million." Pé òun kàn ní tọ̀tọ̀ mọ́lẹ̀ kan lẹ́gba 500,000. Tó wáyé pé gbogbo ìgbà tí yẹn bá fẹ́ tọ̀ yóò mọ̀ sọ 500,000 ká pé tọ̀ kò sẹ́ni tí ó lówó.
La ilaha illallah.
Gbogbo ẹni bá ta kókó lówó nítorí bọ́lọ̀ ń ṣàwọn kìnnìkan fún wa lọ́fẹ̀ẹ́. Tí Ọlọ́run bá báyìí sìn, à ń mí sínú, à ń mí síta, ká iye mílí àti oxygen àti carbon dioxide.
Na'am. Na'am.
Ẹgẹ́ tẹ̀ tó bá jẹ́ pé tí ẹ bá lọ sọ sùkúrù tó bá ní oxygen yóò fi máa mí. Ẹgẹ́ tẹ̀ tẹ́yìn ẹ bá fi lo 70 years láyé, kò sí ìrìn rẹ̀ yóò lówó mọ́. Torí owó tó ti san pé wọ́n fẹ́ fi jẹ́ kó ní oxygen, gbogbo gbèsè ó ti ṣẹlẹ̀.
Ọ̀sán. La ilaha illallah.
Ọlọ́run wá ṣe fún yín lọ́fẹ̀ẹ́.
Alhamdulillah.
Kò ní tí gbà báyìí. Bàtà sámínà, Ọlọ́run ní tí gbà báyìí.
تزداد تكثيرا تزدني تفضلا أستوجب الفضلا.
Táìmù ọ̀rọ̀ táìmù ní sọ.
Na'am.
Táìmù ń lò wá àrùn. Tí ẹ bá fẹ́ mọ value odidi ọjọ́ kan, àbí ẹ fẹ́ mọ value ọdún kan, lọ́dún ti tó ẹ pé 2021 kan lọ́mọ kan lọ́mọ alọ́ yóò repeat odidi session kan ní yunifásitì.
Na'am. Ó ti lọ. Na'am.
Ló kàn wọ́n pé ẹgbẹ́ mi wọ́n ti lọ lè sáà.
Lọ.
Tí ẹ bá fẹ́ mọ value oṣù kan, value oṣù kan, ẹ lọ lè béèrè lọ́wọ́ abiyamọ tó bímọ tó wá ní ó ẹ lè tí ọmọ yín bí o yóò wà ní incubator fún 30 days.
Ṣùgbọ́n.
Tó sọ wípé ó ti pọ̀ jù. Tí ẹ bá fẹ́ mọ value ọ̀sẹ̀ kan, ẹ lọ lè béèrè lọ́wọ́ editor tó yẹ pé ó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ magazine gbọ́dọ̀ jáde every week.
Allahu akbar.
Yóò sọ wípé 7 days is not enough. Tí ẹ bá fẹ́ mọ value a whole day, ya Rasulullah, wàyí ta'uddu ni'matallahi la tuhsuha.
Na'am. Allah. وإن تعدوا نعمة الله لا تحصوها.
Tí ẹ bá fẹ́ mọ value odidi ọjọ́, ah, Ọlọ́run mọ́ṣálá ìṣàánú wa, wọ́n fi wá sínú fìtínà tó lọ́n bá dààmú yẹn, ibi tó fẹ̀ yóò sì fún, ibi tó fẹ̀ yóò fún.
آمين. آمين. لا إله. Na'am.
Ọlọ́run má fààyè mọ́ wa. Ọlọ́run ṣáájú ọjà ti jẹ́ Muhammad.
آمين. آمين.
Tí ẹ bá fẹ́ mọ value odidi ọjọ́ 24 hours dáadáa, ẹ lọ lè béèrè lọ́wọ́ èèyàn kan tó jẹ́ pé every day, every day ó ní nǹkan duty kan tó yẹ kó ṣe.
Na'am. Ọjọ́ kan. Tọ́.
Ẹ wọ àwọn bàbá wa, bàbá ọ̀gá mi lọ àtàwọn tó wà nínú theatre industry.
Na'am.
Ṣe tó bá di pé wọ́n busy, tó bá busy, tó yẹ pé from one location to another location, ẹ rí i pé wọ́n sọ fún yín pé 24 hours is not enough for a day.
Tọ́. Allahu akbar.
Ẹ tí wọ́n máa busy, wọ́n 24 hours kéré púpọ̀. Wọ́n sọ fún àwọn ọmọ ilé pé bí kékeré èdè ìdàgbà 36 hours kí n lè rí lò.
Anakum.
Torí àdéhùn ìdílé yìí kàn ní pé ìrún sùn.
Anakum Allah.
Nǹkan tí mo sì fẹ́ ṣe nípa ẹ̀ tí wàá fi lẹ̀ táìmù ń lọ àbá.
Na'am.
Kí yẹn bá wo tí wọ́n bá lo value one hour, value one hour, àbí value yẹn kí ó lè yá.
One hour.
Tí wọ́n bá lo value one minute, ẹ lọ lè béèrè lọ́wọ́ yẹn tó dé airport tó ní wọ́n ti close counter.
La ilaha illallah. Allah.
Tí wọ́n bá mọ value one second, ẹ lọ lè béèrè lọ́wọ́ ẹ̀dá kan tó yẹ pé láàárín one second lọ́lọ́ fi ní kó miss accident.
Tọ́.
Tí wọ́n fi miss accident yìí one second lọ, tí yẹn fi kó sí òjú ẹ̀ lọ.
Anakum Allah. Allah.
Ẹ wá wo iye rẹ̀ tí ìyàwó ti lò.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọ̀gá wa Muhammad.
صلى الله عليه وسلم.
When gratitude is your attitude.
So, when gratitude is your attitude,
Tó bá jẹ́ pé ìwà ayé èèyàn, ìṣesí yẹn bá jẹ́ pé èèyàn fi ń dúpẹ́ yìí, ẹgẹ́dẹ̀, your altitude will be in magnitude.
so, your attitude will be in magnitude.
Ìṣesí ayé yẹn yóò kàn máa ga ni.
Anakum Allah.
Ọlọ́run ló promise ọpẹ́ pé tẹ bá ti dúpẹ́ yín fi kún báyà kúrẹ́ lẹ̀. I'm just communicating.
Na'am. Tọ́.
Tí ẹlòmíì bá pé iye ọdún kan tó ní ráyè, ẹlòmíì ráyè ní dúpẹ́.
Ìráyè.
Yàrá pé gbogbo ayé ẹ mọ̀ká tó fà òun ni pé wọ́n gbọ́ communication.
Na'am.
Bàbá wa ẹ gbọ́ kọ́lọ̀ ń sọ̀rọ̀ ni. Ọ̀nà méjì sí ni máa ń bá sọ̀rọ̀.
Nàmíjì ni.
Inú kó sọ̀rọ̀ pẹ̀lú ìdẹ̀kùn àbí kó sọ̀rọ̀ pẹ̀lú fìtínà.
La ilaha illallah.
Gbogbo apátápátá la máa ń de bandage méjì nínú ẹyọ kan méjì méjì á dè kan mọ́ ní tabajáde dọ̀mọ́dà tó ṣukúrí àwọn dàmọ́ tó ṣàkóso.
Na'am.
Nínú ká de bandage ọpẹ́ pé wá máa ń dúpẹ́ fọlọ́ Ọlọ́run ṣoore fún mi, àbí kí ẹ̀ de bandage fẹ́ gbà míì. Ẹ jẹ́ ọkùnrin kan, a construction company ni wọ́n wá ní MD.
Na'am. Na'am. Tọ́. Anakum Allah. وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Wáyé ń tàwọn MD construction company ó wá wo ilé tí wọ́n bá kọ́, skyscraper ni, bíi káwé 20 story building.
Na'am.
Ó wà lókè ní wọ́n á ń pè supervisor.
Na'am.
Ẹ̀yin tẹ́lẹ̀ lórí ẹ̀yìn ẹ̀dùn pẹ̀lú
Ẹ̀yọ́
ní wọ́n á ń pè supervisor
Na'am. Anakum Allah. Wọ́n máa ń pe supervisor.
wípé ọ̀gá wá sókè, supervisor gbọ́.
Tọ́.
Ìgbà míì náà Ọlọ́run á máa pè wá tà ní gbọ́, tó yẹ pé nítorí pé àjìn sọ́dọ̀ Ọlọ́run kò ní jẹ́ ká gbọ́.
Na'am.
Tẹ̀tí ìbá ti tí ìbá ti wá gbọ́ ló yẹ pé ìyẹn ó kọ́ mọ́ṣáláṣí, òun ló kọ́ mọ́ṣáláṣí fún rẹ̀ o, wọ́n sì máa pè òun kò ní lọ.
La ilaha illallah.
Nítorí pé ẹ kàn rò pé ó kọ́lé Ọlọ́run ni, ó jìn sọ́dọ̀ Ọlọ́run. Kò sí bọ́lọ́run ṣe pé tó wà láìpẹ́ ní dáhùn nítorí kò tiẹ̀ gbọ́.
Tọ́.
Ọ̀tọ̀ ní nǹkan tí ń gbọ́.
Ọ̀tọ̀ ní.
Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, supervisor MD ó wá ju owó sí, ó ju $500, $50.
Ojú owó sí. Na'am.
N tí sọ yìí iṣẹ́ ọ̀rọ̀ nìkéwù tí yẹn bá Google the constructor, the MD of the construction company àti supervisor rẹ̀ tó ju $50 sí, it will bring it up nínú Google.
Na'am. Ó wá ju owó sí.
Ó jù sí gbàtí ó rí báyìí, ah, $50 kò wò kè ó kà fi sápò, ó dẹ̀ ń pè bọ́lá wọn a ṣe máa ṣoore fún wa táà ló lè rántí Ọlọ́run.
Na'am. Tọ́. Àná.
Tẹ̀tọ́lọ́ máa ṣe tí òun rántí ẹ̀ kò ní stop, kò ní lè stop, yóò tún ṣe mí. MD yẹn tún sẹ́ẹ̀dì, ó tún ju $100, àbá ó tún he, ó tún ju sápò.
Ó tún fi sápò àwọn ọpẹ́ dá.
Tẹ̀tí tọ́lọ́ bá wá ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣoore bẹ́ẹ̀ tí yẹn ń sápò tí yóò dúpẹ́ rẹ̀ kó pé Ọlọ́run ń pè ọ́ ni, ó communicate, kó respond by giving thanks and being grateful. Ẹgẹ́ tẹ̀ next thing tọ́lọ́run ṣe náà ni MD ṣe, ó kàn ju òkú ní bàbá lórí.
Na'am. Allahu akbar.
Ìmí ẹ̀ tó kó bá lórí, ó ní yéé, ó kàn wò kéyìn, ah, ọ̀gá sẹ́yìn ni. Ọlọ́run náà máa ń lẹ́yìn lóko.
La ilaha illallah.
Mi ò bẹ́ẹ̀ mo lè communicate.
Anakum Allah.
I just want to communicate. Wáyé táwọn dúró ni.
وإن تعدوا نعمة الله لا تحصوها وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ó ganu ayé, ó wá ní ẹ̀rù ń bà wọ́n, ẹlẹ́rù kúrò ń bà wọ́n. Ó ní nǹkan ẹ̀yọ̀ kọ́kọ́ lọ́lọ́run máa ń ṣe, ẹ̀yọ̀ kan ní í ṣe fún láti jọ yìí, ẹ̀rù ń bà wọ́n kó má ṣe kejì.
La ilaha illallah.
Tẹ́ bá lọ lè wo àwọn orúkọ Ọlọ́run, the nine names of the Almighty Allah, ẹ rí i pé àwọn kan àbẹ̀tẹ̀ pé wà contradictory.
Na'am.
Ọlọ́run ní òun nìyẹn máa òun máa ń gbìyànjú sókè, òun náà tún máa ń rẹ̀ yẹn lẹ̀, uplifter the habitat. Ó lé mi ni máa ń ṣèdẹ̀kùn, èmi ni mo tún máa ń ṣènira. Tí bá ń ṣe kan, tètè respond sí yẹn, pé yẹn ni ó lè máa ṣe lọ. Ọpẹ́ ni ìyẹn gbọ́dọ̀ máa dúpẹ́.
Anakum Allah.
Ẹ̀dá tí ì bá dúpẹ́, Ọlọ́run bí ẹ̀mí ṣe lẹ̀kọ̀, Ọlọ́run náà máa ń lẹ̀kọ̀.
La ilaha illallah.
Àwọn ìyá wa di pé àwọn ti lo how many billion ní 31 billion náà ti mí adọ́sà.
31.
Na'am.
Am I mathematician? Mathematician?
Anakum Allah.
31 billion 400 104 million breathing in, breathing out.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n wá ní pé ó tọ́ sọpẹ́.
Ó tọ́ sí i.
Wọ́n wá pé gbogbo wa pé á ti bá dá dúpẹ́ yẹn kò lè tó, ẹ̀yin náà wá bá ń dúpẹ́. Á Ọlọ́run gbà lọ́pẹ́ fún yín. Ọlọ́sàájú ìlànà ṣe tó ní bá kọ̀ báyẹn, wọ́n ní gbogbo ẹ̀ láti ṣírò lálẹ́ kìá mọ̀. Mo fẹ́ láńdọ̀ fún yẹn o. Wọ́n ní gbogbo ẹ̀ láti ṣírò lálẹ́ kìá mọ̀. Ọlọ́run ọba tó wá rà ní Muhammad sallallahu alaihi wasallam tí wá simplify ẹ̀ bọ́ tó ṣe yóò mọ̀ ẹ̀ńdà kàálì sanati mímú àtàkùn. Ó ní make it easy fún yín. Nínú ọ̀ṣirò yẹn tẹ́tí ẹ bá lo 100 years. Ọlọ́run ní in the presence of the Almighty Allah, a day on this planet is equivalent to 1,000 years. A day in the presence of the Almighty Allah is equivalent to 1,000 years on this planet. Ọjọ́ kan. Ó yìí pé tíyẹn bá pé 100 years láyé, tó bá láyé kìá mọ̀ déédéé kọ́tù tó kọ́ pa láàánú lọ́lọ́ déédéé tí ó fi bírò òṣìrò ṣẹ́ is just 2 minutes 23 seconds. Kọ́ tó bá jẹ́ pé ó lọ lè ṣe kó correspond mọ́ iye mímí ta ní gbèsè dé.
Ó láti ṣe.
Wáyé táwùdú. Ọlọ́run tóbi lọ́ba. Èmi ti rí ìyàn ní dárúkọ ní year 2002. Ẹ̀kọ́ tọ́lọ̀ ṣe 2002 tó fi di 2020 ó lábàá just 18 years. Ẹ̀kọ́ yẹn ní ìdígbà bí láti àmọ́. Irú òkú bí Ọlọ́run yìí sọ̀rọ̀. Bàtà sáà Ọlọ́run yìí sọ̀rọ̀. Insha Allahu la quwwata Subhana rabbika rabbil
billah. izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. الله أكبر. الله أكبر. Ẹ jẹ́ sọ pé Allahu Akbar.
Gbogbo nǹkan ẹ̀ báyìí kọ́ lọ́ọ́ má jẹ́ òkú.
À ń fi abẹ́ àsìkò náà, à ń ṣàdúrà fún ọmọ wa àgbà, yá Aláàjì. Yá Aláàjì ló ní nígbà yìí bàbá ṣàdúrà láyé yìí. Àádá kúrò nígbà láyé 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 àbá ti dé, àbá ti dé, àbá ti dé.
Ọlọ́run sábà wà gbọ́ Ọlọ́run.
À ń sọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀. Amina.
Ṣe Ọlọ́run.
Amina.
Ọdọọdún táwọn ìyá wa ṣe ọlọ́mọ sí lásìkò fún wa.
Amina.
Àwọn Ọlọ́run tó kò tẹ̀lé nílẹ̀ ayé má jẹ́ fún wa lọ́la ìlà.
Amina.
Àwọn àgbà àlùbáríkà gbogbo àwọn ẹni Ọlọ́run kálẹ̀ pátá. Bismillahi Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin.
Arrahmanir Rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Siratal ladzina an'amta alayhim.
Ghayril maghdubi alayhim waladdallin. Amin.
Ẹ̀dá sí Amina. Bàbá wọn ní ká papọ̀, á sì kú wọ̀ lọ mẹ́ta. Àjẹlẹ̀ kùsùn lẹ́sẹ̀ àwọn náà là ń ṣe abẹ́rẹ́ wọ́n ti ń ṣe àdúrà màmá tẹ̀lé ká sílẹ̀ làbẹ́ ṣe.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.